Yẹn ó jẹ́ ìbéèrè tó ṣe pàtàkì púpọ̀. Àkọ́kọ́, àwọn àpọ́stólì àkọ́kọ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti gba agbára ẹ̀mí mọ́, àwọn ò lo ọjọ́ Sunday. Ojoojúmọ́ ni àwọn ń lò. Wọ́n ń lọ láti ilé dé ilé láti máa sọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ibi tí wọ́n bá ti ní orí ọ̀fẹ́ tèrò ti péjọ làwọn àpọ́sítélì ń wọ̀. N táwọn ṣe ń gbà yẹn nìyẹn. Bóyá wọ́n ń lọ níbí nísìnyí báyìí, wọ́n rí èèyàn bíi mélòó kan ìfún lẹ́gbẹ̀ẹ́ ọjà, wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Báwọn ṣe ṣe tiwọn nìyẹn. Ìgbà tí àgbékalẹ̀ ẹ̀sìn dé ló di wípé a mú ọjọ́ kan pàtó wípé eléyìí ni ọjọ́ ìsinmi.
Tá a fi ń jọ́sìn.
Hallelujah o.
Hallelujah.
Ńlá mú ọjọ́ kan wípé eléyìí ni ọjọ́ kíni o, ọjọ́ ìsinmi. Mo wá fẹ́ kẹ́ ẹ jẹ́ kó yọ wípé n tó ṣe pàtàkì jù gan tí a ṣe ń wá sí ọjọ́ ìsinmi tàbí ìpéjọpọ̀ ó ní nítorí ọ̀rọ̀ Ọlọ́run, àti wípé bá a ṣe máa ń wá yẹn, ohun tí wọ́n ń pè kíní kan níbi a corporate anointing, joint fellowship, kájọ ṣe nǹkan papọ̀, ó tún máa ń síyàn ní iyè. Ó máa ń ṣe kíni o?
Ó máa ń ṣìyàn.
Ó máa ń síyàn níyè, ó dẹ̀ máa ń jẹ́ kí èèyàn mọ̀ sí i. Lórí sọ pé ẹ má jẹ́ ká pa ìpéjọpọ̀ àwọn ará, ká má pàtì, ká má wọjọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ìpéjọpọ̀ àwọn ará ó ṣe pàtàkì pọ̀. Inú mi máa ń dùn gbà mí tí a bá ní orí ọ̀fẹ́ láti jẹ́ pé ọ̀dà o, arábìnrin, arákùnrin, ìwọ ló bá wa wàásù níjọ́ Wednesday. Ọ̀pọ̀lọpọ̀ yìí lè má mọ̀, èmi bí ẹnìkan, èmi máa ń rí ẹ̀kọ́ kọ́, torí kò sí anybody tó lè mọ gbogbo nǹkan tán. Ẹni tẹ́yìn wò pé ẹ ṣe bí ẹsẹ̀ mọ Kristi ni tó wá wàásù yẹn, no matter how small, ọ̀rọ̀ Ọlọ́run ìyè ni, o máa rí ẹ̀kọ́ tiẹ̀ kọ́ ń bẹ̀. Ara àǹfààní tí a fi ń wà papọ̀ nìyẹn. Ẹ wo àwọn méjèèjì tí wọ́n dìde sọ̀rọ̀ yẹn, ẹni tó bá lóye, wọ́n tó sọ kọjá ibi tí èèyàn lérò pé ó yẹ kó lọ, tó dẹ̀ jẹ́ ìmọ́lẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n pa kí ló kọ ẹtì Tí wọ́n pa Sunday tì, ìdí pàtàkì wà ń bẹ̀.
Sunday.
Àwọn míì bẹ tó ṣe yí pé torí iṣẹ́, àwọn ètò ẹ̀ rí pé nítorí iṣẹ́ yẹn, ẹ rí pé jọ tí wọ́n bá ṣèṣì ní àǹfààní wọ́n ń wá, àwọn ò sí nínú wọn. Àwọn kan wá sọ pé àwọn ò lọ mọ́. Àwọn tí ò lọ mọ́, àwa tá a gbé ìjọ kalẹ̀ tí à ń pè ní àgbékalẹ̀ ẹ̀sìn, àwa la lé wọn o. Màá ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ church ẹlòmíì máa ń pẹ́ gan. Wọ́n máa ń pẹ́, àmì 4 hours, 6 hours. Ẹ wá béèrè pé kí ni kókó nǹkan kọ́. Ẹlòmíì tó wá síbẹ̀, tó lọ síbẹ̀, kò lè rí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ka ẹsẹ̀ Bíbélì kan mú wálé. Ó sì lè jójójójójójójó ibòmíì, ó lè jẹ́ lọ́ńchì. Ìpàdé mi lè pẹ́ 2 hours, 6 hours, láti òkè délẹ̀, ogun òdìdé náà ń dákọ. Ọ̀tá alẹ́ ni mọ́dẹ̀yìn, wọ́n ní gbogbo orúkọ fún okùn fún ọ̀tá yẹn. Àwa jókòó àwò wípé láyé dá Sunday a lọ Sunday kí ni mo kí ẹ gbọ́ kí mo bírí àbílẹ̀ kí mo gé nǹkan ń gbọ́dọ̀ tẹ́ ń jẹ́. Ẹ lọ káàkiri, tàbí tẹ́ ẹ bá wà nínú ilé ara yìí gan, tí church mi bá ń wàásù pẹ̀lú megaphone, ẹ fẹ́ lè lọ wá earbud kẹ́ ẹ fi bọ etí.
Bẹ́ẹ̀ni sá.
Torí tí wọ́n ń sọ ọmọ ọ̀run nínú. Àti bá ilé ìsìn débi wípé tí o bá ló lọ, ara rẹ ò lè balẹ̀.
Bẹ́ẹ̀ni sá.
Ojú á máa tì ẹ́. Wọ́n pe eléyìí, wọ́n pe eléyìí, àwọn kan jáde wo òrí bí jáde òsèràpò kọ́ bọ̀. Ó rí bẹ́ẹ̀ Sunday yìí, ó rí bẹ́ẹ̀ Sunday ọ̀la, ó rí Sunday ọ̀túnla. Wọ́n ò pé sàn tán dúró ẹnìkan náà ráyé wá. Kò sẹ́ni tí ó sọ fún ẹ tó ìfẹ́ jókòó. Ẹ béèrè lọ́wọ́ Mr. Taylor.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò máa ń pè wọ́n wípé tí wọ́n bá fẹ́ bá church wa sọ̀rọ̀, wípé ẹlòmíà ní over 50 years òun ti pa church tì. Ẹ mọ́ àjà tanra wa jẹ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wa ní Áfíríkà ń bí báyìí, láfíríkà pàápàá Nàìjíríà. Mo lè sọ pé tá a bá kó èèyàn 10 kalẹ̀, a lè rí mẹ́jọ tó fẹ́ràn Ọlọ́run. Ṣùgbọ́n mẹ́jọ tí ò fẹ́ràn Ọlọ́run yẹn, kí ló jẹ́ máa lọ church? Torí ntọ́lọ́run ó ṣe fún wọn náà ṣe ń lọ. Gbogbo ntọ́lọ́run wá fẹ́ ṣe fún wọn yẹn tí tẹ́lòmíì bá ti ṣe, wọn ò ní wá mọ́. Ẹlòmíì wá church torí wípé kórìbí ló lọ, kórìbí rí ṣe, kọ́nà òríbi là, kígbẹ̀yìn ẹ̀ ríbi dáa, kán fún un ní befitting burial. Are you getting it now? N ló fi wáyé pé ẹ wà rí ẹlòmíì tó wá jẹ́ ọmọ Nàìjíríà tó jẹ́ nìkan tó gbé ṣọ́ọ̀ṣì wọ̀, ń gbò wá délùú èbó, wá rí pé gbogbo ohun tó ń gbàdúrà sí ìjọba ló ń ṣe é. Kò lọ ṣọ́ọ̀ṣì, kò kú, kò ṣàìsàn, kò lálàákàlà, torí pé ó ti fi African mentality pamọ́ sílé kó tó travel. Lọ́wọ́ á di pé kò lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ẹlòmíì lọ́n gan fẹ́ lọ, iṣẹ́ òjò ráàyè. Ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀, ó wá fẹ́ ẹlẹgbẹ́ fẹ́ padà sí kèfèrí. Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn àkó tí à ń lò, a ò mọ̀ tán pè ní quality time tí èèyàn fi kẹ́ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí ọkàn rẹ̀ fi balẹ̀. Ẹni tó bá jẹ́ ọmọ Wonder Chapel tó o bá ń tẹ̀lé wa, ò nílò pásítọ̀ kó o tó wá ojútùú sílé ayé ẹ̀, àfi tó o bá tẹ̀lé ní tàǹkọ́ ẹ̀ lókù. Ìṣègbà tó bá tó pe pásítọ̀ lórí aago ló tó lè dá nǹkan ṣe, torí pé n tó ṣe pàtàkì jù ní ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run ló lè tẹ̀lé ọ délé, ló lè tẹ̀lé ọ sùn, ló lè tẹ̀lé ọ jí, ló lè tẹ̀lé ọ lọ bí iṣẹ́. Ìyẹn la sì ń pín, ìyẹn là ń fún àwọn èèyàn. Ìdí pàtàkì tá a fi wá ni pé ká mọ̀ sí ipò ọ̀rọ̀ Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ. Àwọn tí wọ́n wá sọ pé àwọn ò lọ mọ́, èmi á gbàdúrà fún pé kán ní ìyípadà, kán wá wá ibi tí wọ́n ti rí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó ní tó yè kóró. Irú àgbékalẹ̀ church míì nísìnyí báyìí, ó ti sọ ẹlòmíì sínú ìgbèkùn. Àgbékalẹ̀ church wọ́n ṣe gbé kalẹ̀, ó ṣe kí ni o, ó ti sọ ẹlòmíì sínú ìgbèkùn, tó ṣe pé àwa mọ ìyàtọ̀ láàrin Kristi àti àgbékalẹ̀ ẹ̀sìn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.